So nǹkan tí àwa ń sọ rèé, ẹni tó ń fi ẹnu gba àdúrà tí ò gbé ìgbésẹ̀ kankan mọ́, àdúrà ẹ̀ fake ni, kò lè ṣiṣẹ́ kankan. Àwa tó fẹ́ lọ so oògùn, tá a fẹ́ ṣe ètùtù, ìgbàgbọ́ wa ní ìgbésẹ̀ tá a gbé láàárín yẹn ni wípé a fi ẹ̀jẹ̀ ètùtù yẹn, a fún Ògún, a fún Ọya, a fún Ọbàtálá. Ṣùgbọ́n ẹran yẹn gangan, oore la fẹ́ fi ṣe. Ìgbàgbọ́ wa ni wípé àwọn ẹ̀dá tó jẹ ẹran yẹn, ẹ̀dá wọn máa ṣe kí ni, á tú wa sílẹ̀. Oore àwọn tí a pè pé ẹ wá gbẹ́ran o, adìfẹ́ran bọ̀gún, adìfẹ́ran bọ̀ kínní tó wá gbé yẹn, bọ́n ṣe jẹ́ bí ni wọ́n ṣe dùn yẹn, inú tiwa náà gbọ́dọ̀ dùn. Ó yàtọ̀ sí ẹni tó ń gba àdúrà. Bíbélì fúnra ẹ̀ gan sọ, ó ní ẹ má ṣe wá síwájú Ọlọ́run lọ́wọ́ òfo. Ẹni tó gba àdúrà tí ò ṣe ìtọrẹ àánú, tí ò so orí tó ya ẹ̀hànà, tí ò ṣiṣẹ́, tí ò ṣe anything, kò sí bí àdúrà ṣe fẹ́ gbà. Nǹkan tí a ń claim láàárín yẹn nìyẹn. So ẹni tó bá fẹ́ gbàdúrà, from example ń sin, nǹkan tèmi ń try àti fi hàn ẹ̀yin ènìyàn ni wípé bẹ́ẹ̀ sì wà ń sìn, tẹ́ bá fẹ́ ra fóònù, tẹ́ bá mọ̀ wípé ẹ ò lè ṣiṣẹ́ tẹ́ lè fi ra fóònù, another way wà. Bóyá èèyàn kan wà ní comment section yìí báyìí, ó kàn kọ sí comment section wípé, "Ah, ebi tí ń pa mí látàárọ̀, mi ò tí ì jẹun." Ẹ wá comment wípé, "I have only 2,000 in my account, but I will give you ₦1,000 out of it." Tí ẹ bá fún ẹnìyẹn ní 1,000 yẹn, ẹnìkan lè dáhùn ní comment section pé, "Wow." Àwọn tó ní 50,000, wọn ò fẹ́ ní lówó oúnjẹ. Àwọn tó ní 100 million, wọn ò fẹ́ ní lówó oúnjẹ. Ẹ̀yin tẹ́ ní 2,000, I dash you 200,000. Kì í ṣe àdúrà ló gbà, ìṣẹ̀lẹ̀ sí. So nǹkan tí mo fẹ́ máa finalize, but mentality àwa ọmọ Nàìjíríà ni wípé tá a fẹ́ fẹ́ ra fóònù yìí, tí a bá ti nígbàgbọ́, Olúwa o, ìwọ lọba tó pèsè fẹ́ yẹ, tó pèsè fún gbà, pèsè fún mi. Lẹ́yìn àdúrà yẹn, o ò present anything. Nǹkan tí mo lóye nínú ayé ni wípé you cannot collect anything for free in this world. Ẹni tó bá ti ní mentality yẹn, o gbọ́dọ̀ fi kankan sacrifice sáà ni, whether your time, whether your money, whether your feelings, o gbọ́dọ̀ fi kankan ṣe sacrifice. Ó lè jẹ́ anything, ó lè má jẹ́ ẹran, ó lè jẹ́ owó, ó lè jẹ́ ìwà. Bọ̀ kéèyàn kàn gbàdúrà, kó sọ pé òun nígbàgbọ́, kó má donate nǹkan kan fún sacrifice, ó waste àìwẹ̀, ó waste àdúrà yẹn, ó waste àìwẹ̀ yẹn. Ẹni tó bá ń gba ẹ̀wẹ̀, tó sọ pé òun fi àìwẹ̀ ṣe sacrifice, ó fìyà jẹra, because ebi ló fi ń panú. Ebi tó fi ń panú kò ní í ṣe pẹ̀lú àdúrà yẹn tó fẹ́ gbà, torí ẹni tó bá ní ẹ̀mí, tó ní okun àtagbára ló máa ń ṣiṣẹ́. Ẹni tó bá ní okun àti agbára ló lè rìn jáde lọ pàdálà ẹnu ẹ̀. That is my own mentality.
Àgbọ́yé bàbá.
So ọ̀yàtọ̀ ṣe rí problem tí a ní ní Áfíríkà ni wípé nǹkan tí àwọn bàbá wa ti gbé fún wa, a ò ṣàyẹ̀wò ẹ̀. Ìjẹ́ kíní yìí work fún wa, ìjẹ́ kò work fún wa? Ṣùgbọ́n ilé làwa lọ ń ṣàyẹ̀wò wípé, ah, ó dàbí pé ìdíwé táwọn bàbá wa yẹn fi kọ́lé kò dáa, ẹ jẹ́ káwa náà máa kọ́wé tiwa báyìí. Ó dàbí pé mọ́tò fóònù tó kọ́kọ́ jáde yẹn, ó dàbí pé iṣẹ́ ò tó, ó yá, ẹ jẹ́ ká ṣe BlackBerry jáde. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ẹ̀sìn, lórí ọ̀rọ̀ ìgbé ayé wa, a ò ṣe amendment kankan sí. Bí àwọn bàbá yẹn ṣe ń ṣe la fẹ́ máa ṣe. Ó dẹ̀ kó bá wa gidi. Ẹ gbọ́ mi sà?
Àgbọ́yé bàbá.
Bẹ́ẹ̀ ṣe wà yìí, tẹ́ bá jẹ́ Kìrìsìtẹ́nì, ẹ ò gbàgbọ́ tó mi lórí ọ̀rọ̀ Kìrìsìtẹ́nì, because a bí mi sínú Jehovah Witnesses.
Àgbọ́yé sà.
Tá a bá ń sọ̀rọ̀ nípa Bíbélì, mi ò sọ ìwé mi o. Mo mọ iwájú Bíbélì, mo mọ ẹ̀yìn Bíbélì, mo mọ àárín Bíbélì. Àwa náà ti gbàgbọ́ sódì rí. Àwa náà ti gbàgbọ́ sódì rí, tó jẹ́ pé tẹ́ bá ń dárúkọ Ọbàtálá àbí ẹ ń dárúkọ òrìṣà kan, bí ó máa ṣe bí kẹ́ pa ẹnìyẹn ni.
Ṣùgbọ́n nígbà tó tó àkókò táwa náà wá wò pé ṣé kíní yìí lè rí bẹ́ẹ̀, wọ́n ní ọlọ́ní àtètèkọ́ṣe Ọlọ́run dá ọ̀run ayé, ayé wà ní jújù, ó ṣòfò, ẹ̀mí Ọlọ́run sì ń rà bàbà lójú. Ta ni? Ta ló ń kọ́? Who dey write am? Ẹ̀mí Ọlọ́run rà bàbà lójú ẹ̀.
Ta ló wà Ńbẹ̀?
Ta ló wà ń bẹ̀? Báwo ló ṣe mọ̀ pé ẹ̀mí Ọlọ́run rà bàbà? Wò dé wọ́n máa sọ kéde sí Ọlọ́run fúnra ẹ̀ náà ló wá ń sọ fún ẹ pé òun rà bàbà látọdún tó Ọlọ́run ti láti ọjọ́ tálẹ́ ti dáyé. Sọ Ọlọ́run nísìnyí, ṣé ẹ̀rù ń bà láti bá wa sọ̀rọ̀ látọ̀run wípé èmi Ọlọ́run ò ló fún yín ní Bíbélì ò kẹ́ máa kà á o, ẹ̀ ń bọ̀ wá bá mi nínú iná o? Kò ní ìdí kí pásítọ̀ wà ẹ̀sùn mọ́, gbogbo ara máa gbàgbọ́ nínú Ọlọ́run. Kọ́lọ́run kàn kó kàn yọjú lọ́rùn yìí lọ́jọ́ kan. Lóòótọ́ níjọba ọ̀run wà o, lóòótọ́ nínú iná wà o, ẹlẹ́ṣẹ̀ kó lọ yí padà o. Anybody ò ní dúpẹ́rẹ́ mọ́. A ò ní di pásítọ̀ lọ́ǹgì gbogbo business tẹ̀dẹ̀ ń jọ ṣe jọ yìí tó lùkà kò ń kówó sí ṣọ́ọ̀ṣì ẹ̀.
Àgbọ́yé bàbá.
Ṣé wàá sọ fún mi pé Ọlọ́run lè ṣe yẹn ni?
Àgbọ́yé bàbá.
But the way tí àwa fi ń present Ọlọ́run kọ́ lọ́lọ́run ṣe rí. Ọlọ́run ó lè má máa sọ̀rọ̀, ó lè má lórí, ó lè má lójú, ó lè jẹ́ power kan ní gbogbo àgbáyé wá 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 tí a ò rí.
Power kan.